Báyọ̀ àwọn àfáà ti sọ fún gbogbo ẹbí Barrister rí, ohun tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ká sin òkú sí gbàgede inú ilé kò sí nínú ẹ̀kọ́ Islam. Ká wá yọ yàrá yàrá nílé tẹ́ àwọn èèyàn ń wọ̀ tí wọ́n ń jáde, ká wá pé ibẹ̀ la sin dáàdì sí. Nínú ẹ̀kọ́ Islam, fáwọn ni. Ká wá yọ pálọ̀, ká tún to àwòrán débi pé àwọn èèyàn mi ò tún máa wọ pálọ̀ ń jókòó, wọ́n gba AC, wọ́n tún nasẹ̀, tí wọ́n tún lè máa sọ̀rọ̀ àlùfàṣà, tẹ́ ẹ tún lè ní ọmọ mi nulẹ̀ tó wọ́n ya karambà nítorí pé òní ọmọ ló pálọ̀ aláàjì tí ó tún máa fọwọ́ obìnrin di wọlé lẹ́gbẹ̀ẹ́ sàré kódà. Hadisi anabi sallallahu Ó nínú ibi tẹ́ ẹ gbọ́dọ̀ kírun àkọ́kọ́, ibi ilé ìtọ̀, tọ́ílẹ̀tì wọn kírun bẹ́ẹ̀, wàlí mọ́kàbàrà, ibi a bá ti tọ́ọ̀nù síbi pé òkú là ń sin síbí o, ẹ má kírun bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Barrister tóbi, kódà bá a bá jẹ́ pé a lè rí bìkan lágbèdè sánmọ̀ tá a gbé wọn sí ni wọ́n tó bẹ́ẹ̀, bọ́lọ́hún ti ṣe wọ́n tí wọ́n wúwo lẹ́ bàrí náà ló wúwo lẹ́mìí wá o. Ṣùgbọ́n torí èyí tí wọ́n yìí tún kọ́ mọ́, torí ẹlòmíì tí ó rí ti bàbá lárí kọ́ ṣe pé ṣèbí inú bá làwọn sin Barrister sí, èmi gan bàbá àà ká sin òkú sí déédéé gbìngbìn bí èèyàn ń gbé. Ẹ̀kọ́ ìsìlámù o kò bá mu. Tí ó bá jẹ́ wípé ẹ̀sìn yé yín, irú Alhaji Sikiru Ayinde Barrister o, àwọn ọ̀ràn míì wọn ò ní òríjínà èèyàn tó ru Barrister tí wọ́n ti sọ ẹni dòṣà tí wọ́n wá ń bọ ojúbọ ẹ̀.
La ilaha illallah.
Gbogbo ẹni ọba ní kẹta, ẹ lọ ẹ lọ ẹ lọ ẹ lọ ẹgbẹ́ kòtò kó jìn, ẹ lọ dà sí.
Allah.
Ẹni ọba ní ọ̀tẹ̀, ẹgbẹ́ kòtò kó jìn, ẹ lọ dà sí. Ẹni ọba ní kẹta tó ní ọ̀tẹ̀ tó ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹ lọ gbẹ́ kòtò kó jìn bí kànga, ẹ lọ dà sínú ẹ̀. Ìbẹ̀rẹ̀ lè yẹ alábòsí, alábòsí ò ní lálẹ́.
Allahu akbar.
Alhaji wa Sikiru Ayinde Barrister, bọ́lọ́ládé bá mú ibi mọ́, tó bá mọ́tẹ̀ mọ́, tó bá mú kèéta mọ́ ni, ẹ̀yìn Alhaji Barrister ò ní lóyìn bí bàbá bá jálábòsí, bọ́ bá jọlọ́tẹ̀.
Alhasudu la yasudu.
Ohun tí n fi ń kọ́ yín ni wípé ẹ̀tọ́ ni ká fara gbá, ká níkọlù, a lè jà, ẹ má jà sọ̀tá, ẹ jẹ́ àjà, kódà tá a jà tá a nira wa dáadáa, ṣùgbọ́n ẹ má jà sọ̀tá. Ọ̀tọ̀ níjà, ọ̀tọ̀ lọ̀tá. Àwọn tí ń bá wọ́n jà lásán, wọ́n ti tọ́nu ẹ̀ sọ́ta. Ẹni tí ń jà ó lè kàn bínú wùrùwùrù nísìnyí, ó ti tánú ẹ̀. Ẹni ọba ti mú yín lọ́ta lè má sọ̀rọ̀ 20 ọdún, yóò sì máa plan bí ó ṣe finish yín.
Allahu akbar.
Ọ̀tá ò yẹ wá, kódà bàbá tiẹ̀ níjà, ẹja túnra wá sí. Bámi Alhaji Dr. Sikiru Ayinde Barrister MFR, ọdún 15, 15 hamstash, 15 years remembrance Alhaji Dr. Sikiru Ayinde Barrister. Ìpele ẹlẹ́ẹ̀kejì rẹ̀ là ń ṣe yìí. On the 16 àṣekan, bàbá tó bí mi lọ wá, Sheikh Muhammad Daoud Abdulmajid Alfa ńlá ẹlẹ́hà.
Allahu hayatahu.
Wíkẹ̀ndì rẹ̀ wá ní àwa ṣe é ní ajá wòyí ló meworo wòyí lé ọdún 15. Alhaji Dr. Sikiru Ayinde Barrister, wọ́n dẹni ilẹ̀, ṣùgbọ́n ó kọ wọ́n sì ń bẹ lókè, ọlá wọn sì ń bẹ lókè, iyì wọn sì ń bẹ lókè. Àwọn previous record Alhaji mi ọ̀tà ju tẹlifíìn tí ń bẹ láyé lọ.
Allah.
À ń sìn ẹ gbọ́ orin Alhaji mi, ẹ pé ńgbà wọn kọ eléyìí. Ẹ wo jọ́tà Alhaji ti bi wá pé ọmọ Nàìjíríà ń bo là ń lọ. Bálájì bá wà lóye lónìí, àbá sọ fún ọ pé àìrí bí gbé gbà o. Ọmọ Nàìjíríà ń bo lẹ̀ ń lọ o, òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà lè yẹ wí fún wa náà.
Hayyakumullah.
Bóyá 2003 àbí 2004 ni wọ́n ṣe record yẹn, reality and questionnaire. Question tí Barrister bí wá láti 2003 dòní àìdáhùn. Àìrí Nàìjíríà ò ní tí ì rí bí face by. Kí ni wọ́n fi kọrin tí Barrister ò fi kọrin? Tẹ́ bá.
Sọ nípa aṣọ, Aláàjì kọrin ọ̀rọ̀ nípa aṣọ. Tẹ́ ẹ bá ń sọ nípa ìfẹ́, Síkírù Àyìndé Barrister Ọlọ́ládé kọrin nípa ọ̀rọ̀ ìfẹ́. Aláàjì forin kánsẹ́ẹ̀lì tọkọtìyàwó. Aláàjì kọrin nípa òtítọ́. Wọ́n sọ̀rọ̀ lórí òdodo. Aláàjì sọ ọ̀rọ̀ tó pọ̀ pẹ̀lú orin wọn.
Salam.
Aláàjì sọ ọ̀rọ̀ tó pọ̀ pẹ̀lú orin wọn, béèyàn ṣe gbọ́dọ̀ tọ́ ọmọ.
Hayyakumullah.
Wọ́n sọ ọ̀rọ̀ tó pọ̀ nípa kéèyàn ó ní sùúrù.
Hayyakumullah.
Kí ni Bàrí ò tí fi kọrin? Wọ́n kọrin àṣà, wọ́n kọrin èbó, wọ́n kọrin lédè Haúsá, wọ́n kọrin lédè Yíbò, wọ́n sọ kọrin nípa family planning. Gbogbo nǹkan ní Barrister fi kọrin pátó. Èmi ọ̀fẹ́ nìkan o. Wọ́n kọrin nípa kéwú, wọ́n kọrin nípa àwé, wọ́n kọrin kéèyàn kọjú mọ́ iṣẹ́, sùúrù. Aláàjì fi kọrin kéèyàn ṣẹ̀sìn, kéèyàn ládéhùn. Gbogbo ẹni Barrister ti fi kọrin.
Hayyakumullah.
Wọ́n kọ́ wa kéèyàn ní faradà. Mádéníyàn wà déníyàn, mádéníyàn wà déníyàn, níwò yọ̀ọ́lá máa déyàn.
Madeniya, madeniya.
Ibẹ̀ lẹ́rìí wípé Ọlọ́run ò ṣe é bá dá ẹjọ́ òun ní ọ̀dànkẹ́. Ó ní ẹ̀rẹ́ mi Ọlọ́run, èmi nìkan ni mo mọ̀ haisu yẹ́jẹ̀ alàlìsà Níbi tí ń gbàgbé iṣẹ́ mi jáde pé máa ṣe wá sí, èmi nìkan ni mo mọ ọ̀nà tí ń gbàgbé yọ.
Risalatahu. Allahu akbar.
Àkọọ́lẹ̀ àfáà mi ò tí ì tó iṣẹ́ Alhaji Barrister. Ẹlòmíì ti ń pera rẹ̀ ló wá sí wáàsí tí Bàrí fi orin kọ tí wọ́n fi papòdà ní ọdún 15 sẹ́yìn lónìí. Àáfàá mi ò ní akáìfù ẹ̀ níbo ni ó ti rí nílé ayé yìí. Ẹ fìdájọ́ lẹ̀ fọlọ́. Rẹ́kọ̀dù tálájì ṣe kẹ́yìn, bẹ́ẹ̀ bá lójú rẹ̀ fẹ́ pé ọ̀dà kó dágbére. Gbogbo ohun tálájì èyí tó kọ tó jọ àṣẹ, èyí tí alájì kọ lórin tó jọ àṣà, èyí tálájì kọ lórin tó jẹ́ orin ọmọ gbòòrò, alájì wá rìfíù gbogbo ẹ̀. Wọ́n wá ní orin táwọn ọmọ kéékèèké kọ nísìnyí táwọn èèyàn ń gbárí mú. Bàgbàlagbà bá dàrú ẹ̀ lásàkíá ni ó dé èèyàn yẹ
pẹ́rẹ́. وكل كلامي في الوجود كلامه.
Aláàjì wá rìfíù gbogbo ẹ̀. Nígbà wọ́n rìfíù gbogbo ẹ̀ tán, rìfíù gbogbo ẹ̀ tán, wọ́n wá ń túnra wọn ṣe wípé ìgbà èwe làwọn fi kọ eléyìí o. Wọ́n pe àgbà wa búra béèwé o bá ṣe é rí. Àgbà
Báwa búra bí ewé ò bá ṣe é.
Mo kọrin o, mo kọrin o.
Mo kọrin o, mo kọrin.
Aláàjì wa bẹ̀rẹ̀ sí ní rìfíù gbogbo èyí tí wọ́n kọ tó jẹ́ pé àṣà táwọn míì láwọn ń dá lónìí o, Bàrí ti dáhùn tó jù bẹ́ẹ̀ lọ lọ́dún 25 sẹ́yìn.
سواء علينا نظره ونظامه.
Tẹ́ẹ̀fì wá gbọ́dọ̀ dájọ́, tẹ́ẹ̀fì gbọ́dọ̀ gbé dájọ́ lẹ́dàá kan. Last record wọn, wọ́n wá review gbogbo ẹ̀, wọ́n wá review gbogbo ẹ̀. Wọ́n á pa àwọn kọ ilé yìí rí o, àwọn kọ ilé yìí rí o, àwọn kọ ilé yìí rí o. Wọ́n wá parí rẹ̀ pé innamal mar'u hadithun ba fakun hadisa
حسنا لمن وعى.
Ó wà record alájì ní kọ́ fún bá ti kọ́ nu o.
إنما المرء حديث بعده.
Innamal mar'u hadithun ba.
حديث بعده.
Alájì ti ìka ẹsẹ̀ onítàǹkà yìí.
إنما المرء.
Gbogbo ẹ̀ tán, kọ gbogbo ẹ̀ tán, wọ́n wá jàn ló ń tẹ̀ pẹ̀lú eléyìí pé ee.
إنما المرء حديث بعده.
Ìlú tí wọ́n lù sílẹ̀ yín jó ẹ̀ mọ̀túmọ̀ rẹ̀. Alájì wọn pé innamal mar'u hadithun ba'da.
حديث بعده.
Wípé ẹ̀rí ọmọ èèyàn, gbogbo ohun tó o bá ṣe kalẹ̀, ńjọ́ tó o bẹ́ẹ̀ ti kú, ọ wá dìtàn.
كن حديثا حسنا لمن وعى.
Aláàjì lọ́wọ́ dọwọ́ àwọn ọ̀dọ́wọ́ rẹ̀, ọ̀dọ́wọ́ gbogbo wa kún ní hadith.
حديثا حسنا لمن وعى.
Ọ̀dọ́wọ́ àwọn ọ̀dọ́wọ́ rẹ̀, ọ̀dọ́wọ́ gbogbo yín o, kẹ́ ẹ di ìtàn ní ìtàn rere.
Lọ táyé ọmọ sọ.
Allah.
À ń sọ̀rọ̀ Barrister níre àbá sọ níre wàlẹ̀ àkìbátú.
للمتقين كل حديثا حسنا لمن وعى.
Bàbá ní gbogbo yín ẹsẹ̀ ẹsẹ̀ eré kẹ́ ẹ lè di tán. Lẹ́nìkan wàá sọ pé Barrister ọmọ káwọn palẹ̀ mọ́. Kódà bọ́ bá ju báwọn ti rò ó lọ, torí pé ohun tọ́lọ́run bá fẹ́ ní ọ̀sẹ̀. Gbogbo jàmá mùsùlùmí ọ̀dọ́wọ́ wa. Tí wọ́n bá ní ẹni oríṣà dá, oríṣà Barrister dá.
Allahu akbar.
Oríṣà wọn dání, èèmọ̀ ni wọ́n, ẹ̀dá ni wọ́n, kàyéfì ni wọ́n nú ẹ̀dọ́ Ọlọ́run. Ọgbàre ọgbàre lẹ́nu àwọn òbí títí ni Alhaji Barrister rí dùnú àwọn òbí wọn tí wọ́n sì wọ́n lọ sàárè ni. Sọ pé gbogbo ohun tí wọ́n fi rẹ̀ pè ní sọ pé àwọn olórin ọ̀wọ́ náà ni, sọ pé gbogbo ẹ̀ náà èpè làwọn òbí tiẹ̀ ń fún ẹ̀. Èpè wọ́n ló sì kọ́kọ́ fún àwọn èèyàn kan ní iná lọ rẹpẹtẹ.
Hayakumullah.
Tí wọ́n bá ní orísàdá, orísàdá ni Alhaji Dr. Sikiru Ayinde Barrister MFR. Orísà wọn dá. Gbogbo ẹ̀yin fámìlì Alhaji Barrister, ẹ̀yin ìyàwó wọn, ẹ̀yin ọmọ wọn, ẹ lọ ṣera yín lọ́kàn, àwa bá yín dúpẹ́. Ẹni ó hó sí wa lónìí, Honourable Samson D Ọlátúnjí Balógun Ayinde Barrister, ẹ ṣé. Alájà wa Madina Àṣàbí Bari ti dé kọ̀ lọ́bì kan, ẹ ṣé, mo kí gbogbo ẹbí yín. Ẹ̀yin ẹbí Alhaji Barrister, gbogbo nǹkan ni Barrister jùlẹ̀ nígbà tí ń bẹ láyé.
Inshallah.
Kò sẹ́ni tó ròyìn Barrister ní tẹ́ sọ pé owó kan pọ̀ tí Síkírù Àyìndé Barrister ò lè jùlẹ̀.
Allah.
Ọ̀rọ̀ owó kò lè má lájì, wọ́n jùlẹ̀. Ọ̀rọ̀ aṣọ wọn ní balaji bá gbàsọ mi wọ̀ báyìí, àwọn ọmọ ṣẹ́ ti mú, àwọn ọ̀rẹ́ ti mú, balaji bá bọ́ aago mi lẹ̀ wọ́n ti mú, ẹlòmíì bá fẹsẹ̀ wọn bàtà lájì ó ti wọ̀. Barrister ò sí ọ̀rọ̀ nǹkan èlò kò nílà. Ilé tàlájì ń gbé bíi báràkì ni, èrú wá ògiri wá, kálukú mú yàrá gbogbo ọmọlọmọ lọ́dọ̀ Barrister. Pẹ̀lú bẹ́ẹ̀ kò ní Alájì la ó jùlẹ̀. Kódà ọ̀rọ̀ fújì, Barrister ò fún fújì lókun lọ́rùn.
Allahu akbar.
Ó jẹ́ kí kálukú náà ọ̀rọ̀ náà lọ.
Kúnlẹ̀ hadisa.
Ó jẹ́ kálukú ọ̀rọ̀ náà ló jẹ́ kálukú ó rí bí gbégbà. Bí iṣẹ́ ṣe máa ń le mẹ́lòmíì tóun Barrister rọ́jò la ṣẹ́tọ́ lọ́n gbéná wọn, wọ́n dẹ okùn ẹ̀. Kálukú kẹsẹ̀ bọ́ bàtà fújì ọ̀yẹ́ wọn. Ọ̀rọ̀ ṣẹ́ ò tún lè mọ́ Barrister ó jùlẹ̀. Ṣe wá rí ọ̀rọ̀ ẹ̀sìn Bàrí wa mú lọ́wọ́ báyìí. Alhaji Sikiru Ayinde Barrister ọ̀fẹ́ sílẹ̀, kò sí bí báyàn kan ṣeré, ó mú látàyé ó sì mú lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá ń jẹ́ kí gbogbo nǹkan bá bọ́ lọ́wọ́ yín, ẹ̀sìn yín ọ̀gbọ́dọ̀ bọ́ o. Àìmọye ìyàwó tọkọ Barrister o. Ṣùgbọ́n ẹ̀sìn Bàrí òjò kọ̀ ọ́n, Bàrí náà kọ ẹ̀sìn. Ẹ di òkú ẹ̀sìn mú, irú àwọn Barrister yìí ò yẹ kí wọ́n tiẹ̀ rójú tu ẹ̀sìn. Àwọn tó bì ń ju ọmú sí tí wọ́n ń ju ìdí sí everyday, wọ́n bá lójú agbo. Wọn ò sì tún fìrun ṣeré, wọ́n mọ sẹ́ táwọn gbé lọ́wọ́, wọ́n á kún fàforíjì, wọ́n á ṣe dáadáa. Tí ó bá jẹ́ wípé ẹ̀sìn yé yín, irú Alhaji Sikiru Ayinde Barrister o, àwọn ọ̀ràn míì wọn ò ní òríjínà èèyàn tó ru Barrister tí wọ́n ti sọ ẹni dòṣà tí wọ́n wá ń bọ ojúbọ ẹ̀.
La ilaha illallah.
Mi mọ̀ báyà àwọn àfáà ti sọ fún gbogbo ẹbí Barrister rí, ohun tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ká máa tọrọ àforíjì, ká sì máa ṣọ́ra wa lórí irú nǹkan míì. Ká sin òkú sí gbàgede inú ilé kò sí nínú ẹ̀kọ́ Islam. Ká wá yọ yàrá yàrá nílé tẹ́ àwọn èèyàn ń wọ̀ tí wọ́n ń jáde, ká wá pé ibẹ̀ la sin dáàdì sí. Nínú ẹ̀kọ́ Islam fáwọn ni. Ká wá yọ pálọ̀, ká tún to àwòrán débi pé àwọn èèyàn mi ò tún máa wọ pálọ̀ ń jókòó, wọ́n gba AC, wọ́n tún nasẹ̀, tí wọ́n tún lè máa sọ̀rọ̀ àlùfàṣà. Tẹ́ ẹ tún lè ní ọmọ mi nulẹ̀ tó wọ́n ya karambà nítorí pé òní ọmọ ló pálọ̀ Aláàjì tí ó tún máa fọwọ́ obìnrin di wọlé lẹ́gbẹ̀ẹ́ sàré kódà.
Hadisi anabi sallallahu Ó nínú ibi tẹ́ ẹ̀ gbọ́dọ̀ kírun àkọ́kọ́, ibi ilé ìtọ̀, tọ́ílẹ̀tì, wọn kírun bẹ́ẹ̀, wàlí mọ́kàbàrà, ibi a bá ti tọ́ọ̀nù síbi pé òkú là ń sin síbí o, ẹ má kírun bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Barrister tóbi, kódà bàbá jẹ́ pé a lè rí bìkan lágbèdè sánmọ̀ tá a gbé wọn sí ni wọ́n tó bẹ́ẹ̀, bọ́lọ́hún ti ṣe wọ́n tí wọ́n wúwo lẹ́ bàrí náà ló wúwo lẹ́mìí wá o. Ṣùgbọ́n torí èyí tí wọ́n yìí tún kọ́ mọ́, torí ẹlòmíì tí ó rí ti bàbá lárí kọ́ ṣe pé ṣèbí inú bá làwọn sin Barrister sí, èmi gan bàbá àà ká sin òkú sí déédéé gbìngbìn bí èèyàn ń gbé. Ẹ̀kọ́ ìsìlámù o kò bá mu.